Su. Eh, ba ruwanmu da su, kaga 'yan mutanen na ana toye su, ba wasu mutane ba ne a gare su ha. Kai ba ƙarfin mu ba ne ha, ƙarfin Allah ne kawai, kaga iya ka 'yan mutane ha. Eh, ba ƙarfin mu ba ne wallahi, wanga abu ƙare daga Allah ne, ni ba da.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, tẹ́ bá ń gbọ́ pé ẹgbìnrin ọ̀tẹ̀ bá ti ń pa kan olùmíì ló tún rúwé, bá ṣe ń ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi yìí láwọn apá ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà tún ń sọsẹ́ láwọn apá ibòmíì. Má padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán èyí tí mo tún fi wọlé ò gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ ti tẹ Fúlàní ajínigbé kan ní ìpínlẹ̀ Kwara lásìkò tó fẹ́ gba owó ìtúsílẹ̀ tó ń pè ní ránsọ́ọ̀mù èyàn lẹ́nu POS ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn Fúlàní báńdíìtì yìí náà tún ti ṣe ìkọlù alágbára ńlá sí àwọn olùgbé ìpínlẹ̀ Plateau. Wọ́n dáná sunlé, ọ̀gọ̀rọ̀ ẹ̀mí ló sì tún bá lọ. Olóṣèlú tó bá ti mọ̀ pé òun kò ní dìbò fẹ́gbẹ́ òṣèlú APC kó má wulẹ̀ jáde síta láti wá dìbò rárá o, torí pé tó bá idán wò, àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC náà tún dúnkokò máwọn ọmọ ẹgbẹ́ alátakò nílùú Ìkirè tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Àyànfẹ́ ọ̀sánmà àtijọ́ ọ̀run sì ti dọ̀pá. Àwọn Fúlàní agbébọn náà ṣe ikú pa àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ondo lásìkò ogun ńlá èyí tó bẹ́ sílẹ̀ láàrin wọn. Wọ́n ní ọjọ́ gbogbo báyìí ní tolè, ọjọ́ kan tó ń do báyìí òun náà ní tó ní nǹkan o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àwọn adigunjalè tán jí ọ̀kadà àtàwọn tó ń fọ́ ilé onílé, ó ti tẹ̀ wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ọlọ́wọ́dẹ wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ tó bá ti tásìkò. Fọ́nrán kan tá a ṣe àfihàn rẹ̀ náà ní ṣe àfihàn báwọn báńdíìtì ṣe ṣekú pa àwọn ọlọ́pàá 10 ní ìpínlẹ̀ Kebbi. Ǹjẹ́ akóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà là bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àdúrà mi ní gbogbo ìgbà náà ní kójú tẹ̀ fi wò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ sì fi ń gbọ́ wa náà kò ní di. Agara kì í dé níṣẹ́, agara kì í dé níṣẹ́ Elédùmarè, agara ò ní dẹ́nì kọ̀ọ̀kan wa lágbára àdániwáyé. Kòkó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ́ túṣu désàlẹ̀ kòkó. Wọ́n ní ọwọ́ ti tẹ Fúlàní ajínigbé kan ní ìpínlẹ̀ Kwara lásìkò tó gbìyànjú láti lọ rè gba owó ìtúsílẹ̀ tó ń pè ní ránsọ́ọ̀mù lẹ́nu POS. Fúlàní ajínigbé kan èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ń sọsẹ́ ní ìpínlẹ̀ Kwara tó pe orúkọ rẹ̀ ní Muhammadu Sani, ó ní ọwọ́ ti tẹ̀ báyìí lẹ́yìn tí wọ́n ní wọ́n jí àwọn ènìyàn mẹ́ta kan gbé ní ọjọ́ 28 oṣù keje ọdún tá a wà yìí ní ìlú tó pè ní Òbùdù, ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìlọrin tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún látọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn, Èjìrẹ́ Adétóhun, wọn láwọn ti ń tọpinpin àwọn ajínigbé náà láti ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tó ti ṣẹlẹ̀, níbi tí wọ́n sì ní wọ́n sanwó ìtúsílẹ̀ fáwọn ènìyàn, fáwọn ajínigbé ọ̀hún láti gba ìtúsílẹ̀ ènìyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn tá gba ìtúsílẹ̀ náà tán, wọn wá ti bẹ́ẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ náà kó mọ bẹ́ẹ̀ o. Níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n tẹ̀síwájú nínú ìwádìí láti mọ àwọn oníṣẹ́ láabi tán hùwà láabi yìí. Nígbà tí wọ́n sì tọpinpin, níṣẹ́ ni wọ́n fi páńpẹ́ òfin mú Muhammadu Sani lásìkò tán ló fẹ́ gba owó ọ̀hún lẹ́nu POS ní agbègbè Òbùdù tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìlà oòrùn ìlú Ìlọrin yìí. Ní kété tí ọwọ́ tẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní kàkàrò pé ẹ dákun, ẹ ṣe mí jẹ́jẹ́, èmi nìkan kọ́ ni mo wà nínú ìwà láabi yìí. Àwọn Fúlàní akẹgbẹ́ ọ̀hún méjì míì tó ti dárúkọ Aminu àti Umaru, wọ́n ti ná pápá bora o. Ètò sì ṣe náà rẹ̀ wípé àwọn jọ lọ́wọ́ nínú ìjínigbé ọ̀hún ni. Àlọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara lọ́gọ̀ọ́ ẹnu lórí iṣẹ́ àṣeyọrí èyí tí wọ́n ṣe yìí pẹ̀lú bó ṣe fi pápẹ́ òfin mú àwọn ọ̀bàyéjẹ́ tẹ́ńdomi àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú. Àwọn Fúlàní báńdíìtì yìí náà tún ṣe ìkọlù alágbára ńlá kan sí àwọn olùgbé ìpínlẹ̀ Plateau. Wọ́n dáná sunlé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sì ti bá lọ. Àyànfẹ́, lásìkò tá a fi ń kóròyìn jọ, irú iye ẹ̀mí ènìyàn tó ti bá ìṣẹ̀lẹ̀ láabi yìí lọ ni kò tí ni wọ́n ti tàn mọ́lẹ̀ rẹ̀ sí, ni wọ́n ti tàn mọ́lẹ̀ sí fún wa lásìkò yìí. Àmọ́ tá a rí gbọ́ ni pé abúlé tó pè ní Juak Maitumbi ní ìjọba ìbílẹ̀ Mangu tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Ó ní ìkọlù alágbára ọ̀hún tún ti wáyé lánàá ọjọ́ 12 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé ọ̀gọ̀rọ̀ ilé àti ẹ̀mí tó fi mọ́ dúkìá wọn làwọn oníṣẹ́ lábẹ́ àfẹ̀míṣòfò wọ̀nyí náà tó ṣe bẹ́ẹ̀ tán bàjẹ́, tán sì tún ṣe ikú pa àwọn ènìyàn ọ̀hún nínú ìkọlù alágbára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ó lójú móhùnmáwòrán, wọ́n dáná sunlé, ilé oúnjẹ, ilé ìgbé, ilé ìtajà, ètò wọn sì ní iye ẹ̀mí ènìyàn tó ti bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ láti ní lọ́wọ́ lásìkò yìí. Ní kété tá a bá tún ti ń gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, á tún jẹ́ kẹ́yìn tí olólùfẹ́ wa kẹ́ mọ̀ mọ́ bí nǹkan tó ṣe ń lọ. Èníkọ́ ànákọ́ onírúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi yìí ló ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Kẹlẹ́dùmarè kó ṣàánú fún àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Lágbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú bí ìbò ṣe ń súnmọ́ báyìí, oríṣiríṣi wàhálà àti awuyewuye olótún ṣe bẹ́ẹ̀ tí ń gbéra sọ lójoojúmọ́. Olóṣèlú tó bá ti mọ̀ pé òun kò ní dìbò fẹ́gbẹ́ òṣèlú APC, kó dìídì kó dúró lé o, kó má wulẹ̀ jáde, torí tó bá dán wò, nǹkan ṣe o. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC náà tún ṣe bẹ́ẹ̀ dúnkokò máwọn ọmọ ẹgbẹ́ alátakò nílùú Ìkirè tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ lẹ́yìn ọjọ́ kan síra wọn tí ẹni tó jẹ́ sẹ́nítọ̀ tó ṣojú ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyún Sẹ́nitọ̀ Francis Fadahunsi, tó sọ̀rọ̀ síta wípé àwọn yóò máa pa ọmọ ẹgbẹ́ òṣèlú Accord táwọn bá ti rí nílùú Iléṣà bẹ̀rẹ̀ láti dédé àsìkò tó sọ̀rọ̀ ọ̀hún lọ, bó tilẹ̀ jẹ́ pé ó ti padà jáde síta níbi tó ti ṣe ní àlàyé fáwọn ọlọ́pàá wípé ọ̀rọ̀ ọ̀hún níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ yí mọ́ lọ́wọ́, àti pé ẹ̀rọ ìgbàlódé AI òun làwọn ènìyàn náà lò wípé òun fẹ́ òun sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde síta. Ó ní tó ń gbà lérò, ó ní wípé láti àkókò òun lọ títí di ìgbà tí ìbò yóò fi dé, àwọn yóò fi ìbò dídì pa ẹgbẹ́ òṣèlú Accord, òun ò sì ní lọ́kàn láti gbẹ̀mí ẹnikẹ́ni. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ ló ti jáde lórí ọ̀rọ̀ tí Fádáhùnsí yìí èyí tó sọ. Àmọ́ lẹ́yìn ọ̀rọ̀ náà, níṣe ni fọ́nrán míì tó ti jáde o, níbi tá ti ṣe ìkásílẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Ìkirè, níbi tí wọ́n ti ń ṣe ní àlàyé wípé àwọn tó bá ti mọ̀ pé àwọn ò lè dìbò fún ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta tí a fẹ́ wọ̀ yìí, níṣe ní ká dúró lé jẹ́jẹ́ wọn o, torí ẹni tó bá dán wò, ó ṣeé ṣe kó dàn tán ọlọ́wọ́ dàn wá ẹja rí kó jẹ́ ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ọ̀rọ̀ náà.
Fún wọn bẹ̀ yẹn, ṣé á dìbò fún ẹ? Ṣebí èyí ọ̀dọ̀ mi ju ti ọ̀rẹ́ lọ. Nítorí bá wá fẹ́ gbé wá bí báyìí ni wọ́n bá di wípé wọ́n sọ wípé à rárá, wàá jọ pín déédéé tàbí ò lè mú tó bẹ́ẹ̀ yẹn o, nítorí jẹ́ pé gómìnà ló gbọ́dọ̀ mú tó pọ̀ jù. Kí ló sì lè fi mú náà nìbò tá a gbọ́dọ̀ dì. Ṣe é ráwa tẹ ẹni tá a jókòó yìí, kò sí campaign kankan fún wa mọ́. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. Iṣẹ́ tí a ti ṣe àti ibi tí ọba kù ni mo dẹ̀ ti ń gbọ́ ibi tó kù yẹn tá a ti ń ronú wípé bó la ṣe ṣe. Mo ti ń gbọ́ lẹ́nu yín sọ fi ọ wálé wípé ní ọjọ́ náà, ẹni tó bá ti sọ wípé òun ò ní dìbò fún Bọ́lá abẹ́tàkà sóòótọ́ ọ̀rọ̀ fún wípé kọ́mọ̀fò gọ́tà dáàrin yìí o, bẹ́ẹ̀ ká fi ọgbọ́n ṣe é nítorí.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwà mọ̀gbà tá a wá sọ ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun dìbò bá pa bó bá kó o ṣe bẹ́ẹ̀ kó o bù lẹ́sẹ̀. Àmọ́ bó tilẹ̀ wù kórí, Elédùmarè yóò fún wa ní àṣeyọrí sí i. Ẹ jẹ́ máa tẹ̀ sí ọwọ́ iwájú báyìí. Àyànfẹ́ ọ̀sán ti já o, ọ̀run sì ti dọ̀pá. Àwọn Fúlàní agbébọn wọ̀nyí náà ṣekú pa ikọ̀ Àmọ̀tẹ́kùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìkọlù alágbára tán ṣe ní ìpínlẹ̀ Ondo. Ìjà akin, ìjà alágbára kan ló bẹ́ sílẹ̀ láàrin ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo àtàwọn Fúlàní afẹ̀míṣòfò yìí lásìkò tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ìkọlù sínú ìlú tó pè ní Àgọ́ Òyìnbó níjọba ìbílẹ̀ Ìrẹ̀lẹ̀ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Èyí ní ọjọ́ 11 di ọjọ́ 12 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, níbi tá ìṣe náà lẹ̀ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà fara káásá ìṣẹ̀lẹ̀ ọ̀hún nígbà táwọn méjì gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn méjèèjì tó gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra náà dárúkọ Oníyìídé Ràúfù àti Adébùsúyì Káyọ̀dé lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ dáná ogun jáwọn Fúlàní afẹ̀míṣòfò ọ̀hún. Bákan náà lẹ́ni kẹta, Tèmọ́lá Jeremiah náà ni ó ṣe bẹ́ẹ̀ ní ìfarapa púpọ̀ tó sì ti wà ní ilé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́ ní tiẹ̀ báyìí. Agbègbè ọ̀hún gangan náà ṣe ní àlàyé pé àwọn Fúlàní afẹ̀míṣòfò ọ̀hún wọ́n ti kọ́kọ́ dáná sun katakata níbi oṣù mélòó kan sẹ́yìn tá a sì ti gbé ìròyìn rẹ̀ wá lórí ìkànnì yìí. Níṣe ni àwọn olùgbé agbègbè tó pè ní Àgọ́ Òyìnbó yìí náà ti wà nínú inú fu Àyàfu látàrí ìkọlù àwọn Fúlàní afẹ̀míṣòfò tó ti ń wá ní gbogbo ìgbà àti lemọ́lemọ́. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà nílẹ̀ Yorùbá? Lórí táwọn ènìyàn tí wọ́n ń kọ wípé ṣé bá ṣe dákẹ́ ní títara wa yóò sì bá wa dákẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìmọ̀ ẹlẹ́dẹ̀ ó sì ń wọgbà pẹ̀lú báwọn Fúlàní afẹ̀míṣòfò yìí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ gbalẹ́gbọ̀nà mọ́ àwọn ènìyàn lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Akí ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ̀mí ara wọn sílẹ̀ fún ààbò àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Kédùmarè kó bá wa wẹ̀ pẹ̀lú wọn àtàwọn ènìyàn wọn tí wọ́n fi kalẹ̀. Bákan náà lásúre fèyí tó farapa tó bẹ ní ilé ìwòsàn, Kédùmarè kó bá fún ní ìtọ́jú tó péye, kó sì padà sórí ẹsẹ̀ rẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ ká jí gìrì o, ká mọ̀ sí bẹ́ẹ̀ fọwọ́ tó ń dùn wá sábẹ́ aṣọ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá. Ọjọ́ gbogbo ní tó lè mú ní ọjọ́ kan báyìí, òun náà ní tó ní nǹkan ọ̀wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àwọn adigunjalè tó ń jí ọ̀kadà àtàwọn tó ń fọ́ ilé onílé nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó bá ti tásìkò níṣe ni ọlọ́wọ́dán ó ṣe àfihàn fọ́nrán ọ̀hún tá a fi ṣe ìkádìí ìròyìn fún ti àsìkò yìí pẹ̀lú báwọn adigunjalè tọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ṣe ń kàkàrò lórí bá ṣe jíngírí nínú ìwà ìdigunjalè, ìgbẹ́ ìjí ọ̀kadà ọlọ́kadà àti ìfọ́ ilé onílé, pẹ̀lú bí àyè tún ṣe gbà wọ́n tó tún jẹ tó tún mu nílé ẹni tí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ jà ní olè nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Kó tó wá di àsìkò ọ̀hún, ẹ jẹ́ n sáré ṣe àfihàn fọ́nrán ètò ń ṣe àfihàn báwọn báńdíìtì wọ́n ṣe ṣekú pa àwọn ọlọ́pàá 10 ní ìpínlẹ̀ Kebbi tá a ti gbé ìròyìn rẹ̀ tá a ti gbé jáde lẹ́yìn tí wọ́n sì ń jó tán yọ̀ tán ṣẹ́gun àwọn ènìyàn ọ̀hún tán.
Kai, ku tai. Assalamu alaikum wa rahmatullah. Waɗannan su ne ɗagutai jan jihar Durin Uwa. Na Durin Uwa, Allah ya ba mu nasarar su don ubansu. Kun ka kun kai muna ambush, ga motocin su nan. Ba abun da za mu yi da waɗanga motoci illa mu kunna musu wuta duniya ta gani. Wato insha Allah. Wa'annan wato ba abun da za mu cewa wannan ba nasarar bayin mu bane, wato yin Allah ne insha Allah. Guda amma insha Allah ita ma za ta zo hannu yanzu, za ku iya gane ko ta ina ce yanzu kan al'ummar duniya kuna gani dai insha Allah. To wato kun ga motocin nasu na insha Allah, Allah ya za mu akan su. Eh, insha Allah. To ya daidai, ba su ba kayan su. Ba su ba kayan su. Wal jihad. Allahu akbar wa izzatu lillahi wa izzatu rasulihi. Haza wa'annan su ne. Wa'annan su ne wa'annan ɗagutai da na yi muna ambush. Muna ta mu ba ruwanmu da su. Eh, ba ruwanmu da su. Kaga 'yan mutanen da wani toye su ba wasu mutane bane a gare su ha. Kawai ba ƙarfin mu bane ha. Ƙarfin Allah ne kawai. Kaga iyaka 'yan mutane ha. Eh, ba ƙarfin mu bane wallahi, wanga abu ƙare daga Allah ne. Eh, ba daga gare mu bane insha Allah. To ya daidai ya za salamu. Eh, insha Allah, Allah ya ƙara aza mu saman su. To ya daidai. Eh. To la ya insha Allah, Allah ya sa sun kama. Eh, ba su ba kayansu, ko da nasu yau ya zama namu. Eh, gyaran ka bauta ta bindiga ta same ka. Ba su ba kayansu, ba su ba kayansu, ko da nasu ya zama namu from Kebbi local government. Yes na, I dey tell you.
Ẹ káàbọ̀ padà, àyànfẹ́ Ẹlẹ́dùmarè. Kédùmarè kó ṣàánú fún wa àti kọlógun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo bá ṣe ṣẹ́gun àwọn ọlọ́pàá 10 tó ṣekú pa. Òun náà ní fọ́nrán tá a fi wọlé òun, ó bani lọ́kàn jẹ́, ó sì ṣe bẹ́ẹ̀ gbomi lójú ẹni. Ọlọ́wọ́ ọdún wò fún wa ní fọ́nrán tìlú Ìbàdàn nígbà bá ṣe nù mí dédé síbi oníyẹn ṣe o ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ìfẹ́ làbá títí dìgbà tá àtòjọ ọmọ fojú níjú pàdé padà lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Ire àtayọ̀ láfi máa pàdé láṣẹ lọ́wọ́ adániwáyé àní wàrà wa tì. Ẹ má gbàgbé láti bá wa share, comment, kẹ̀sì bá wa like ẹ̀ káàkiri orí ayélujára. Ire àtayọ̀ láfi máa pàdé, ó dàbọ̀.
Ní àwọn àdúgbò wo lẹ ti máa ń ṣe àwọn iṣẹ́ yìí?
Ìbàdàn náà la máa ń lò.
A mọ̀ gbogbo ẹ dárúkọ àwọn àdúgbò ní pàtó.
A lè lọ Ọjọ́, a lè lọ ọ̀nà Ọjọ́ ká lọ ṣiṣẹ́ ńbẹ̀. A lè lọ ọ̀nà side Ìwó Road ká lọ ṣiṣẹ́ ńbẹ̀.
Láti gbogbo ìgbà tẹ́ ẹ ti ń la kóńkó mọ́ àwọn èèyàn lórí fún iṣẹ́ yìí, èèyàn mélòó ló ti kú tara bíi pé bẹ́ẹ̀ ṣe la kóńkó mọ́ wọn lórí?
Mi ò tí ì rí èèyàn tó kú, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn ti rí èèyàn kan tó kú nínú àwọn tá a ti ṣiṣẹ́ fún.
Okay. Wọ́n ní wọ́n bá bíi more than ₦34 million lákàùntì yín, ṣóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Nínú owó ọ̀kadà yín náà lẹ ti rí gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ wá ń fa àwọn owó yìí ṣe tẹ́ bá ti rí wọn?
Ah, Yorùbá ní pé owó téèyàn bá ṣiṣẹ́ fún kò kí ń mọ́yàn lọ́wọ́. Mo ò lè sọ pàtó nǹkan tí mo fi owó yẹn ṣe, torí tá bá ti rí, tá bá ti pín, ó lè jẹ́ 200,000 ló máa kàn mí gbà mí. Tí má ṣe rí owó yẹn báyìí, bùkátà ó máa wọnú ẹ̀. Ojú ẹsẹ̀, ó pẹ́ jù ọjọ́ 2, ó máa tán.
Kí lorúkọ yín?
Aliu Ọlọ́pàdé.
Ọlọ́pàá náà ló ti dé yìí báyìí. Ẹ jọ̀ọ́, kí lẹ ṣe tẹ́ fi di èrò àgọ́ ọlọ́pàá?
Mo máa ń jí machine, mo ń jalè machine. Tí èmi àti ìkejì mi tá bá ti gbé ọ̀kadà, tá bá ti lè ti pé a kàn máa pe ibì kan fún ọlọ́kadà tó bá ti wá gbé wa débẹ̀. Èmi máa fún ọlọ́kadà yẹn lówó. Bí n bá ti ń fún lówó, ìkejì mi máa la kíní ìpọ́npọ́n mọ́ lẹ́yìn ọrùn.
Àti ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́?
Apá December last year yìí náà la pàdé.
Àwọn bo ni ẹ lẹ máa ń gbé àwọn ọlọ́kadà yẹn lọ tí ojú òkì fi ń ká yín mọ́ tẹ́ bá wó ọmọ odó ilé wọn mọ́ wọn lórí?
Bí alẹ́ la máa ń jáde. Tá bá ti jáde lálẹ́ yẹn, a máa pe ibikíbi fún un. A wá wo ibi tó bá dá, ibi tó bá jẹ́ bí ojúgbó, ibi tó bá dá tí ò síyàn bẹ́ẹ̀, téèyàn pọ̀ bẹ́ẹ̀, ibẹ̀ láti máa dúró. La máa sọ pé ó wà, ó wà, ó wà. Tá bá ti wá sọ pé ó wà, èmi máa máa fún lówó. Tí n bá ti ń fún lówó, ìkejì mi máa fi ọgbọ́n yọ kíní yìí nínú àpò, ó máa jẹ mọ́ lẹ́yìn ọrùn.
Ní gbogbo ìgbà tẹ́ bá ń lọ, ṣé àwọn èèyàn tẹ́ máa ń gba ọ̀kadà lọ́wọ́ wọn ń rí pọ́npọ́ yìí lọ́wọ́ yín ni?
Ó máa ti gbé sínú àpò.
Tẹ́ bá ti gba àwọn ọ̀kadà, èló lẹ máa ń tà wọ́n?
Ń tà mí 600, ìmí 500, ìmí 400, 450.
So báwo ni ọlọ́pàá ṣe wá mú yín?
Mo wà ní ilé ní òru ọjọ́ kan ni wọ́n wọlé kàn mí lára. Bí wọ́n ṣe mú mi, wọ́n ti wá wọ́n wá mú mi ní nínú ilé lóru.
Ẹ máa tó bí ọmọ ọdún mélòó?
36 to 37 years.
Iléyá kù ọjọ́ 3. So ìgbà tán wọlé, wọ́n gba àwọn phones mi, wọ́n ṣe transfer lórí account mi. Wọ́n dẹ̀ bọ́ sí kitchen, wọ́n jẹun, wọ́n jẹran ìgbẹ́, wọ́n bọ́ sí bar, wọ́n gbé Hennessy, wọ́n dẹ̀ mú, wọ́n tún gba ìgbà tó ń lọ, wọ́n gbé Hyundai Santa Fe 2017.
Kí lorúkọ yín?
Taofeek.
Taofeek kí ni?
Salaudeen.
Salaudeen. Kí ló gbé yín débí?
Àjàní.
Irú olè wo? Táwọn ìbọn tó wà wájú yìí, ta ló ní?
Àwa la ní.
Báwo ló ṣe bẹ̀rẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí lẹ jí? Àwọn bo lẹ ti jí nǹkan?
Ọjọ́ ọ̀nà méjì náà ni èmi àti wọn láti ṣiṣẹ́.
Ọ̀nà méjì, area bo níbo?
Ìkan ní Alákíá.
Alákíá àti bo?
Ìkan ní Olúwo.
Olúwo. Kí ni àti kí ni ẹ jí? Àwọn ọlọ́pàá ní ìgbà tí wọ́n mú yín pé ibi tí ẹ ti lọ jalè, ẹ máa wájú, ẹ máa wájú, pé ibi tí ẹ ti lọ jalè, pé ẹ tún mu ọtí tí ẹnìyẹn ní nílé, pé ẹ take time ara yín láti ṣiṣẹ́ láabi yìí. Pé àwọn kan tún sọ pé ẹ fipá bá aya arákùnrin náà lò pọ̀. Sóòótọ́ ni àbí irọ́ ni?
Mi ò mọ̀ pé lóyún sá.
Kí ni wá ní nǹkan tí ẹ ṣe ń tí yín?
Ọ̀tọ̀ ni tí mi ṣe, àjọ lọ jalè náà nígbà àjọ lọ sí
Kí ni nǹkan tẹ́ jí níbi tí ẹ ti jalè?
Fóònù àtowó la gbà lọ́wọ́ ẹni.
Èló lowó tẹ́ gbà?
1.5.
1.5 million. Ṣé transfer lẹ gbà bí cash?
Transfer.
Transfer. Àkáǹtì ta lẹ ṣe transfer náà sí?
Àkáǹtì Alápá.
Alápà.
Bẹ́ẹ̀.
Ta l'Alápà láàrin yín?
Èkó nìyẹn wà.
Èkó ló wà.
Afeez Akínpẹ̀lú.
Afeez Akínpẹ̀lú. Kí ló gbé yín débi?
A lọ rob.
Ẹ lọ rob. Níbo ni àti ibo lẹ ti rob?
A lọ rob ní Alákíá àti Erékárí Estate.
Rotary Estate.
Erékárí.
Erékárí Estate. Báwo lẹ ṣe wọnú ilé àwọn arákùnrin tí ẹ rob?
Ẹni tó mọ àdúgbò yẹn lélẹ̀, òun ló máa lọ sí àdúgbò yẹn tó ní àwọn ilé tó dá mẹ́bẹ̀ẹ́ pé tá a bá débẹ̀ á rí rob ńbẹ̀. A dẹ̀ fò fence wọlé.
Òkè, ẹ fò fence wọlé ni.
Bẹ́ẹ̀.
Ṣé nítòótọ́ lè pé ẹ fipá bá ìyàwó ẹ̀ sùn àti pé ẹ jẹ ẹran ìgbẹ́ àti Hennessy tó ní sílé?
A fipá bá ìyàwó ẹ̀ sùn.
Àmọ́ ṣé ẹ jẹ ẹran ìgbẹ́ àti ẹran Hennessy tó ní sílé?
Bẹ́ẹ̀.
Á tó àkókò mélòó tí ẹ lò ní ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀?
Láti bí 11:30 láti wà níbẹ̀, a dẹ̀ kúrò níbẹ̀ ní tó 5 pé torí ẹni tó mọ ibẹ̀ sọ pé bí 5 mọ́tò sí géètì wọn.
So ẹ ń dúró de àwọn ọlọ́dẹ àdúgbò kí wọ́n fi sí géètì.
Kán sí géètì, bẹ́ẹ̀.
So láti 5:30, láti 11:30 títí di 5:30 ní àárọ̀.
To 5, to 5.
Báwo wá ni àwọn ọlọ́pàá ṣe mú yín?
Wọ́n wá kó wa níbi hòtẹ́ẹ̀lì tá a ti ń ṣe fàájì ni.
Ok, hòtẹ́ẹ̀lì tẹ́ ti ń ṣe fàájì ni ọlọ́pàá ti mú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kò mọ bọ́n ṣe mú yín.
Okay, on the 29th of May, I moved into an apartment in Oloson Alakia. So something like 3, 3:06, four armed robbers came inside my house. So they were four. Wọ́n gbébọn mẹ́rin, then four cutlass. The house was a two bedroom apartment. So àwọn house help mi sùn sí ibì kan, wọ́n wọlé síbẹ̀ yẹn. So wọ́n ṣà wá sọ́dọ̀ mi, wọ́n gba gold mi. Wọ́n ní kí n ṣe transfer sí account, which is one GTB Bank account. So I transferred ₦5 million into that account. They collected my phone, which is iPhone. They collected my gold, 13.7. They collected $200 and 500 silver. They took my husband's shoe, my shoe, and they beat me. They beat me and my girls. So and they left. They left something like
ALF Yorùbá TV.